Ó ti jẹ́ pé gbogbo ìgbà tó o bá ń gbọ́ nǹkan tó dáa nípa mi nínú tiẹ̀ yìí dùn. Mo ṣe birthday, o post mi, ò tún share post mi. Gbogbo content tí mò ń fi sórí social media, inú rí ò dùn sí, ò share, bẹ́ẹ̀ ló comment. Gbogbo ìgbà tán bá ń sọ̀rọ̀ mi ní dáadáa, aláburú lọ máa ń sọ. Táwọn èèyàn bá tún jókòó bì kan tán pé ẹjẹ́ àgbéṣẹ́ fún ìwọ lọ́wọ́ à ń bẹ̀ lónìí, ẹ̀ mọ́ gbé fún un. Kò wá sígbà tínú tiẹ̀ máa dùn táyọ̀ rẹ̀ máa kún jùgbà táwọn èèyàn bá ń rí bànújẹ́ lọ. Tó o bá gbọ́ pé alágbára ṣubú lójú ìjà, eegun rẹ̀ ọ̀ràn. Tó o bá gbọ́ pé ẹni tó ti lówó ò lówó mọ́, ayọ̀ rẹ̀ ó kún. Tó o bá gbọ́ pé olókìkí kan wá jábọ́, ìràwọ̀ jábọ́ lójijì, ọ̀bọ pé ẹni tó ti ń dáa fún ó déédéé sánkú. Ìgbà ńlá wàá bọ́nu profile wọn, lọ́lọ́ mú fídíò, lọ́lọ́ mú picture, lọ́mọ post ẹ̀, lọ́mọ share rẹ̀ kiri. Nítorí kíni? Kó lè bá post page rẹ, kó lè bá ní followers tọ́pọ̀ rẹpẹtẹ. Wá gbọ́ mi nípa ọ̀rọ̀ ayé tèmi o. Ẹni bá wá wòsẹ́jú akàn yọ pẹ́ létí omi. Tọ́ ẹ pẹ́ láburú mi ló ń wá, tọ́ ẹ pẹ́ ṣubú mi ló ń wá, wò ó, ohun burúkú ọmọ sẹ́lò ohun burúkú fún ọ, ohun burúkú ọmọ jálù ọ, ibi ọmọ bá ọ torí.